I remember when the sun used to be so bright, but all of a sudden it's like they turned off the light. Ó rán mi níṣẹ́, ó tún dènà dè mí ó wà. Mo bá ìtàn náà, ó padà fi jó mi. I used to think that life is sweet, I used to be so glad. Ni mo ṣe rí májìyà tó ń ké tí mo yá lọ́fà.
Báwo lẹni ṣe drive báyìí? Ẹ́.
Ojú ń dùn ẹ́ ni? Are you mad? Ṣé ẹ lójú ni?
Madam, ṣé tẹ̀lé ṣe wá gbá mi létí báyìí?
Ṣé tó bá tún sọ̀rọ̀ mi, màá tún fún ẹ nígbàjú mi. Are you mad?
Ah, madam, ṣẹ́jọ́ mi ni? Ṣé fúnra yẹn dúró lójijì?
Oh, ọ̀rẹ́ ti yé mi. Ṣé pé o ti ṣí èrè? Jọ sọ fún mi, ta ló issue license tó fi ń drive fún ẹ? Because I'm very sure tó bá jẹ́ pé o lẹ́yìn ẹ̀ dáadáa ni, wàá mọ̀ wípé mo dúró lójijì. Ẹ̀dìyẹ sáré kọjá wájú mi, mi ò dẹ̀ fẹ́ gbà. Mo wá match brake, ṣe bẹ́yìn ló ti gbá mi? Àbẹ́yìn kan ló ti gbá mi ni?
Definitely, ẹ̀yin gangan lẹ ò learn. Because ẹ máa learn driving ni, ẹ ní títorí ẹ̀mí ẹ̀dìyẹ kẹ́ risk ẹ̀mí èèyàn. Ẹ bẹ́ẹ̀ kẹ̀lẹ́ àmọ́rú yín. Ẹ tẹ́ máa kú sí lọ́rùn lẹ́ ń wá, ebi lẹ̀ lóko èèyàn lọ́rùn.
O ti mad pẹ̀lú statement tó ẹ̀ṣẹ̀ sọ yẹn. Jọ, ta ló fẹ́ kú nú èmi àti ẹ̀? Ta ló fẹ́ kú? Tí ó bá jẹ́ wọ́n ló fẹ́ kú, wàá gbé agolo ìjáde ilé ọkùnrin bíi tiẹ̀, wàá lọ gbé mọ́tò jáde. Ó wá fẹ́ kú náà, ò lọ kó sódò ògùn, ó wá bàjẹ́ mọ́tò mi. Anyway, it's not your fault. Do you know who I am?
Ẹ jọ̀ọ́, ta ni yín?
If you must know, my name is Ọlásùbọ̀mí Taylor. Máa jẹ́ kó yí ẹ wípé ẹni tó ju ni lọ, ó lè ju ni nù. Máa jẹ́ kí ìwà àtàwọn ẹbí ẹ kẹ́ kú sẹ́wọ̀n, ọmọ ẹ kó kú sẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni. Try me.
Ẹ dúró náà, madam. Ó ju pé abáṣepọ̀ abáṣepọ̀ lọ ni lọ́nà wá dé tí wọ́n lè ṣe gbá mi létí. Wo wo wo, ó jẹ́ pé kí ní ìṣòro ọjọ́ pánẹ̀ jàre, ká lọ yanjú ẹ̀, ká ṣe ìṣòro pé àlọ́ tàbí fi tún ṣe ni.
Mo yẹ ṣe wípé o ti mad ni, mo máa jẹ́wọ́ fún ẹsẹ̀, máa jẹ́ kó mọ̀ pé mo mọ law. Dúró, watch me.
Ọlọ́pàá.
Get the fuck jọ, tó bá bí ẹ̀dá kó sá lọ.
Tó bá ti ẹ tẹ́ ẹ bá fòfin sí ni, kò sí wàhálà, kò sí wàhálà, mọ́tà lè mọ́tò lọ́dọ̀ pánẹ̀ bìtà.
Kò sí wàhálà.
Èmi ni, èmi ni.
Imagine.
Do you know who I am? Mo lówó, mo nípò. Àǹtí ara, ara, ara ṣe òní la rí, kò sẹ́ni tó mọ̀lá o. Ah, ìgbéraga ni ìgbéra ṣánlẹ̀ o, alákàdá. Ẹ rántí pé ohun tá a bá ṣe
Lórí burúkú wo nìyẹn? Mr. Mustapha, àbí kí ló porúkọ ẹ? Tó fẹ́ sọ fún mi pé o ò gbọ́ tí mo ti hàn bíbá látàárọ̀ tó jáde wá sí gate fún mi?
Ẹ bẹ́ẹ̀ ṣe hàn náà ni mo ti ń bọ̀.
So mi ò mọ ọkọ tí mò ń sọ àbí? Ẹ orí mi ò pé.
Ẹ Sister Ṣùbọ́mi, ẹ má bínú o, ṣé kò sí?
Oh, tí mo fi ń bugi jẹ àbí?
No.
Tí mo fi gbá yín mọ́ yín lórí?
Kì í ṣe bẹ́ẹ̀.
Ó ti yé mi, mo ẹ̀ṣẹ̀ wípé ẹ gbádùn. Ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín. Ṣé rí next time tí má tún dé ìgbà tí bá hàn bí mo ṣe hàn lé nìyẹn tí mi ò rí iṣẹ́ tán lọ́wọ́ yín. Ẹ kó ṣì kẹ́kọ̀ọ́ ibùkún ọjà ẹ tẹ́ máa kúṣẹ́ ti sun ẹ̀dẹ̀ lọ́kú sílé. Àgbáyé olóṣì. Ah, imagine.
Ah, ìgbéraga ni ìgbéra ṣánlẹ̀ o, alákàdá.
Kò ṣe báyìí rí.
Baby mi, kí ló ṣẹlẹ̀?
Ìwà àti ta ni ojú tí mò ń wo yóò dá okùn wọlé, mo ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo ń ta, ó tún ti wọnú ilé, ó tún ń ṣe báyìí, kí ló ṣẹlẹ̀?
You can imagine. Ṣé bí one stupid man kan ló bash mọ́tò mi látẹ̀yìn? Kò tiẹ̀ wá feel remorseful rárá, ó kàn ń pariwo ni.
Ah, ṣé ìwọ ò sọ ọmọ ẹni tí wọ́n jẹ́ fún ni?
I did.
I know, mo mọ̀ pé o máa sọ. Do you know who I am? I am Ọlásùbọ̀mí Taylor. Baby, èèyàn kì í nígi lóko kó má mi sọ ẹ̀. Ṣé bí wọ́n ni? Gbọ́ mi dáadáa, ìyàwó mi. Wàhálà ẹ̀ pọ̀.
Bó ṣe mọ̀ pé mi láì nǹkan tó sọ tán yẹn. Èmi kọ́ ni mo wà at fault now. Bọ̀bọ́ yẹn ló wà at fault. Ó bash mọ́tò mi látẹ̀yìn. Mo dẹ̀ sọ fún kò gbọ́, ó tún pariwo, mo dẹ̀ gbá lójú.
Mi gbọ́.
Yes.
Ó gbá ọkùnrin lójú ní public. Sotiri, you see what I'm talking about? Ah, Ṣùbọ́mi, wo bí, jẹ́ kí n sọ fún ẹ dáadáa. Èkó náà ń pè bí o. Èkó náà ń pè bí, wọ́n dẹ̀ máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́ ni, ó yàtọ̀ sí London tó ti wá o. Kí ló ṣe é náà? Kí ló dé tí wò ó lè mú nínú ìwà tí ẹ̀gbọ́n ẹ ní, ìwà tútù bí àdàbà, kó tiẹ̀ máa mú yẹn náà, kó máa mú lò díẹ̀ díẹ̀ díẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ṣé wọn ní bàbá ẹ̀ máa kọ́kọ́ lówó ni? At the same time, gbọ́ mi dáadáa. This is high time fún ẹ láti lọ yọ ọ̀rọ̀ orúkọ bàbá ẹ yẹn, yọ kúrò nínú ọpọlọ ẹ. Ó ti gbọ́ mi dáadáa. You are not Ọlásùbọ̀mí Taylor anymore. Àjànàkú ní orúkọ àwọn bàbá tèmi. Ó dẹ̀ ti marry. You are Mrs. Ọlásùbọ̀mí Àjànàkú. Ó ti gbọ́? Pẹ̀lẹ́ ọmọ bàbá olówó. Taylor kọ́, Ọlásùbọ̀mí fashion designer ni.
Ọlásùbọ̀mí Àjànàkú. No, kò possible. It can't work. Kò jọra wọn rárá náà. Kò jọra wọn rárá náà. Imagine wo bó ṣe pronounce ẹ̀, Àjànàkú. No, tó bá ń gbọ́ kó máa gbọ́ dáadáa. Tó bá ń gbọ́ kó máa gbọ́ dáadáa. Wo orúkọ mi, I am Ọlásùbọ̀mí Taylor and I will ever be myself. I will never be anybody. Kí ló ṣẹlẹ̀ náà? Ṣó fẹ́ pa mí ni?
Àwọn ọkùnrin míì máa desperate gan ni. Wọ́n á fi ìyàwó tiwọn sílẹ̀ sílé, wọ́n á lọ bá ìyàwó ìyàwó ń ta, wọ́n á máa parọ́ oríṣiríṣi fún un. Nítorí kí ni? Sórí tó bá yẹ pé mi ni ọmọbìnrin yẹn ni, èyí tó fi ń sun ẹkún káàkiri lórí social media yìí, máa pa ọmọbìnrin yẹn sí ọmọkùnrin yẹn lọ́rùn ni. Ọlọ́run.
Wàá pààyàn?
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́mọ máa ṣe lápàyàn. Ah, nítorí kíni wàá pààyàn? Nítorí kíni?
Ah, baby, nǹkan tó ṣe ò dáa, kò dáa, kò make sense.
Ẹ á sọ pé ó dáa, ó dẹ̀ gbọ́rọ̀ lọ́rọ̀ kárí tó báyìí.
Oró lóró oko.
Wo fi ẹjọ́ social media lẹ́jàre. Báwo ni preparation yín fún vacation tẹ́ ń lọ?
Ah, kí ló mean by that? Vacation yín àbí vacation wa?
Wọ́n ní, but I told you I won't be coming with you guys. Mo ní something very important láti attend sí nbí.
Ẹ ìyẹn ò lè, tó bá ṣe nǹkan tó ń ṣe tán, á dẹ̀ jọ máa lọ papọ̀ ńgbà yẹn.
Ṣé o dẹ̀ ti take school àwọn ọmọ into consideration tẹ́ ẹ bá lọ ń sìn?
Ẹ kò lè, a lè má lọ rárá, ọkọ mi. Ẹ a lè má lọ. Bí mo ṣe ń wojú ẹ̀, mo wà okay, I'm fine.
Ah, mummy, a lè lọ without daddy now, ṣebí 2 weeks péré la fẹ́ lò.
Ẹ and so tá a bá fẹ́ lò 2 weeks nǹkan, sọ fún mi. So kémi fi ọkọ mi sílẹ̀ Naija ń bí, kí n gba abroad lọ? Dá mi lóhùn, kí ni mo mọ̀ tó wọ́n máa ṣe lẹ́yìn mi tí mi ò bá sí nílé? Sọ fún mi náà.
Èyí mo fẹ́.
Kò lé, ọkọ mi. Sórí for now, bóyá ká gbé ọ̀rọ̀ vacation sílẹ̀, hmm? Tí everybody wa bá ti free, á dẹ̀ máa lọ́ngbà yẹn. Yes.
Èyí mo fẹ́.
Yes, darling.
Nígbà wo sígbà wo? Irinkurin tí mi rìn látọjọ́ ìwà ẹ́, látìgbà tá a ti tó báyìí, mi rìnrìn kùnrin, mi ṣe ṣìnà. Nísìnyí tí mo ti wá dàgbà, tí mo bí àwọn ọmọ tán tó báyìí ni màá ṣẹ̀ṣẹ̀ máa ṣẹ̀ṣẹ̀. Kí ló ń ṣe ẹ́? Kí ló máa ń ṣe ẹ̀yin obìnrin?
Daddy, ẹ má dá mummy lóhùn. You are a man of honour and I love and respect you so much, Dad. Èmi kàn máa sọ fún yín pé ohunkóhun tí ẹ bá ń ṣe, kẹ́ máa ṣe dáadáa. Nítorí èní kọ́ ọ̀, nítorí ọjọ́ ọ̀la gbogbo wa ni. You know me and my sister walk in your shoes, so lead us right.
That's my girl. Yes, I know. I know.
Ó ṣe, olówó orí mi, ọkọ mi. Ṣe gbọ́ nǹkan tọmọ yín sọ́nsìn? Lead us right.
Ṣé mo gbọ́ nǹkan tó sọ? Àwa méjèèjì lọmọ ń bá wí. Ṣé mo gbọ́ nǹkan tó sọ báwo? Àwa méjèèjì la jọ máa lead wọn right. What are you talking? Please, me, I'm hungry o.
No problem, no problem. Máa ṣe tó ń sè ṣùgbọ́n.
I'm hungry. Máa gbé fóònù káàkiri.
Join mi nínú kitchen.
Máa sọ̀rọ̀ oríṣi.
Kí ló ṣe yín?
No, no, ó ṣe gbogbo.
Ṣé wọ́n jẹ́ baby ni tó wọn bá daddy wọn ṣeré? Òun dáná, ẹ̀yìn jókòó ń bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ máa tún lọ dúró lórí social media o.
Mo ti gbọ́.
I used to think that life is sweet. I used to be so glad.
Ó ga o, mo ti miss yín bàjẹ́. Ẹ ẹ̀yin ọ̀rẹ́ mi, Ẹ tiẹ̀ sọ fún mi pé ẹ̀ ń bọ̀. Ẹ ṣàkàn yọ sí mi lójijì ni ẹ́.
Àfi sùúrù, ọ̀rẹ́ mi. Ṣe bọ́rọ̀ ló bá wa náà lójijì tá fi decide lójijì wípé ká yọ sí ẹ lójijì, ká lè ṣàlàyé nǹkan tójú wa rí lójijì fún ẹ.
Ó ga, ọ̀rọ̀ lójijì yìí gangan náà ni. Tẹ́ ẹ yọ sí mi lójijì, ẹ ṣe tẹ́ wá kí mi lójijì. Ẹ jẹ́ kí èmi náà serve yín lójijì.
Wo ṣùgbọ́n mi kọ́.
Àbúrò mi wà. Ó tiẹ̀ wá dá tẹ wá o. Kálẹ̀ wá lẹ́ni tó bá pé bóyá bí next weekend ni mo ti máa move lọ sọ́dọ̀ mi.
Babe, o ò lè believe pé a rí mummy Kọ́ládé níjẹta. Tó bá gbọ́ nǹkan tí woman yìí sọ, ẹ̀rù á bà ẹ́.
Tí o sọ ń pa tèmi. Kí ló ní mo ṣe fóun? Kí ni nǹkan tó fẹ́ máa sọ? Kí ló ní mo ṣe?
Nípa ẹ̀kọ́, nípa Kọ́ládé ni.
Ẹ problem wọn àtọwọn ẹ nìyẹn, nǹkan tó bá wọn kan sọ ń para wọn jọ.
Kì í ṣe problem wọn àtọmọ ẹ o. O ò lè believe pé woman yẹn jẹ́ kó yé wa pé òun kọ́ lòun bí Kọ́ládé.
No, no.
Kọ́ládé sanwó fún woman yẹn kó lè máa present ara ẹ̀ bẹ́ẹ̀ ni pé òun nìyọ̀ ọkọ ni. Òun kọ́ ló bí o. O ò lè believe pé obìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti ṣe irú ẹ̀ fún. Ìwọ kọ́ ni first o.
Eh?
According to that woman, ó jẹ́ ká mọ̀ pé Kọ́ládé ti ní àwọn èèyàn tó máa ń bá get data nípa èèyàn. Apparently, wọ́n ti mọ̀ pé ọmọ late Ọlábísí Taylor ni ẹ́. The more reason tó fi wọlé sí ẹ lára, ọ̀rẹ́ mi.
Ẹ̀dùn ṣé mi ò wà careful tó ni? Mi ò wà vigilant tó lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé ni? Ṣé mi ò gbìyànjú nítorí Ọlọ́run? Kí ni gbogbo eléyìí báyìí?
Darling, it's not all about being vigilant, you understand? But ẹni tí Ọlọ́run bá kó yọ nìkan ni ò ní gbégun léegun. That's just the fact.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi.
Ṣé irú èmi ló ṣé mi ló yẹ kó ṣé mi ni? Why me? Why? Why? As in, why?
Ẹni tó yẹ kó kì mí lẹ́yìn. Mi ò mọ̀ pé ó fẹ́ gún sọ́wọ́. Ẹni tó yẹ kó fẹ́ mi lójú.
Good afternoon.
Good afternoon, ma. How can I help you?
I'm here to see Mr. Kolade Bashir.
Do you have an appointment with him?
Yes.
Okay. Your name, please?
Ẹ sọ pé àbúrò mo fẹ́ ìyàwó wọn.
All right.
Yes, Bímpé. Àbúrò mo fẹ́. Ẹ Ṣọlá ló máa jẹ. Jẹ́ kó máa wọlé bọ̀, jẹ́ kó máa bọ̀.
All right, sir. This way, please.
Okay, thank you.
You're welcome.
Akolade Bashir, long time no see. Mo mọ̀ pé ó máa yà ẹ́ lẹ́nu láti rí mi. You are doing well. I have a proposal for you. A marriage proposal. Mo mọ̀ pé ò ní lè ṣe torí ìyàwó ẹ̀ mo fẹ́. Bídèmí àti Bùnmi, ọmọ ẹ̀ ń kọ́. Okay. Tí ó bá di ní ọ̀la, mo fẹ́ kó pàdé mi ní hòtẹ́ẹ̀lì yìí, room 114, 4 p.m. We need to talk. 4 p.m. tomorrow. So, don't make me wait.
Àyà mi ti já. Kí ló ṣẹlẹ̀ gangan?
Wàhálà ti ṣẹlẹ̀ o. Mo ti wọ wàhálà gidi ni o. Kò fún wá sí ọ́fíìsì mi. Bó ṣe mọ ọ́fíìsì mi gan ò yé mi. Bàbá ń bá rí bẹ́ẹ̀ ni pé ó dárúkọ àwọn ọmọ mi méjèèjì, ó dẹ̀ dárúkọ ìyàwó mi. Bó ṣe ní information nípa wọn àbí iye information tó ní, mi ò mọ̀ o. Mo ti wọ wàhálà o.
Wàhálà wà lóòótọ́ o. Wàhálà wà lóòótọ́ o. Ìyẹn túmọ̀ sí pé ó ti wà lórí ọ̀rọ̀ ẹ ó ṣe díẹ̀ nìyẹn o, tó fi lè mọ gbogbo information yìí about you.
Èyí tó ṣalága gbogbo ẹ̀ tó tóbi jù ni pé ńgbà tó wá, ó mú proposal wá.
Proposal? Proposal kí ni?
Marriage proposal. Marriage proposal. Ó ní dandan mo láti fi òun.
Kọ́ládé, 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 mo dẹ̀ wọ́n ọ̀nà ẹ̀ tó. Mo wọ́n ọ̀nà ẹ̀ tó.
Mo ní kí lámilámi ẹ ṣómi lá kó má bàa la omi aró. Kí jìmí èrè ẹ ṣọ́ gígùn kó má bàa gungi aládìí. Ó ti gẹṣin ní kẹ́sẹ́ báyìí o. Àbí ọmọ èèyàn wo la fẹ́ gún nírin tí ò ní complain? Ọ̀rẹ́, at this junction, tó bá jẹ́ pé mi ni, màá yára rọra sọ fún ìyàwó ilé ni pé ìyàwó kejì ti dé o.
Ṣọdẹ ni ẹni irú ọ̀rọ̀ kàtìkàtì wo ló ń sọ yẹn? Kí n pè ìyàwó mi, kí ni kí n sọ fún un? Kí n sì tẹ̀ dáhùn, kí wọ́n sọ fún mi pé òkè mo dáràn kan ní Àbújá o, ẹ̀ mo ó mọ̀ pé ìyẹn is not even an option.
But that is the only solution to this problem. Ọmọ tó lè mọ gbogbo information yẹn about you, ṣé o mọ̀ pé she can do and undo?
Not an option. Màá pè ó jókòó pé ẹ mo ti lọ ṣe, kò possible náà, mi lè ṣe bẹ́ẹ̀ náà. Ó dàbí pé ó fẹ́ ní kí n jump láti fry pan, kí n jump sínú fire. Ó ní nǹkan tó ń sọ yẹn, màá kó no now.
Ọmọ tó sọ̀rọ̀ eléyìí can do and undo.
And that's why I'm asking you for help.
Then èmi lérò pé ó yẹ kéèyàn ṣe nǹkan tó fẹ́ fún ni. Nǹkan tó lè jẹ́ kó stop wàhálà yìí láti fà nìyẹn.
Ìyẹn wo, ìyẹn is out of it.
Kọ́ládé.
Ìrìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ lẹ́kọ̀ọ́ máa ń rìn. Ṣé irú àsìkò ilé ẹ̀ kó wá bá mi?
Èmi àti daddy sọ̀rọ̀ oúnjẹ ta, wọ́n lẹ́yìn ní kí wá gbowó yẹn lọ́wọ́ yín lónìí.
Ó gangan o, orí ẹ̀ ti dàrú o. Ńgbà tí mo sọ fún dádì pé kó wálé ní ìwọ ò rò pé làákàyè ò sọ fún ẹ pé ó yẹ kó kọ́kọ́ pè mí ná.
Afa, kò yé mi o, mi ì rí yẹn kankan bẹ́ẹ̀. A ṣì yàrá wọ̀ náà, 114 ní 114 lélẹ́yìn náà. Ọmọ ọmọ ọmọ. Ẹ lọ àlàyé information tẹ fún wa la follow. Room yẹn la wà, àbẹ́ anybody bẹ́ẹ̀ o.
Kì í ṣe ibi tí mo sọ fún yín tá a jọ sọ ẹlẹ́lọ ni.
Àlàyé information tẹ fún wa náà la follow. Room 114 tẹ sọ fún wa, ibẹ̀ náà la wà. Ajé, kò sí anybody bẹ́ẹ̀.
Ok, ẹ hang around, máa pè yín.
Swa, me I no dey hear story o, because he give us job, a dẹ̀ ti ṣe. Adébí àbáyàn. So ìyẹn ò ní kó má sanwó wa tó kù o. Mi fẹ́ gbọ́ story o, Ọ̀yọ́ tún àmù. Na him sabi o, bọ̀bọ̀ no dey go.
Bọ̀dá mi, hope no problem, ṣé kò sí?
Tí kí ni fi ṣe? Tí mo fi jókòó àbí tí mo fi jọ́kùnrin? Kí ni mo fi lò ẹ́?
No, ojú yín kọ́rẹ́ lọ́wọ́.
Ó dà pé orí ẹ̀ dàrú, kí ló ṣojú ẹ̀? Ṣé bẹ́ẹ̀ ló ṣe gọ̀ tó ni?
Bọ̀dá mi, owó yẹn náà ń
Just get shut up, my friend. You go shut up. Hello, Ejire.
Ọmọdé ò mọ ẹ̀là, ó ní òun mọ ẹ̀là katakata, láì mọ̀ pé ẹ̀là katakata gangan ní bàbá ẹ̀là. You think you're smart. You know what? You are the dumbest person I have ever known. Èmi ní kó wá pàdé mi níbi kan. I wanted us to talk. Mo fẹ́ kó a sọ̀rọ̀. I wanted to know why you did what you did to me. Ìwọ wá rán àwọn agbanipa kí wọ́n wá pa mí. Ó dàbí pé o mọ gravity ìgbìyànjú nǹkan tó ṣe ń sìn yẹn. You know what? You just unleashed the bitch inside of me.
No, kò rí bẹ́ẹ̀, kò fó, kò fó, dúró, kò fó.
Kọ́ládé Bashir. Girls, kò funny o. Nígbà tí bọ́bọ́ yìí bẹ̀rẹ̀ sí ní tẹnu bọ̀rọ̀ kí n ṣàfihàn nọ́mbà wọn. Mo ní mi kì í fún strangers ní nọ́mbà mi. Ló bá sọ fún mi pé òun ò kì í ṣe stranger o. Gbogbo ibi tó ti máa ń rí mi báyìí ló ń dárúkọ fún mi. Men mo pieces ni.
Really?
I'm telling you. Gbogbo ibi tèmi àti yín máa ń rí sí báyìí ló dárúkọ. Ó mọ ẹ̀yin méjèèjì pàápàá. Nígbà tí wàhálà ẹ̀ ṣàfẹ́ pọ̀ jù, mo ṣàfún nọ́mbà mi.
A jẹ́ wípé bọ̀bọ́ yẹn really like ẹni yẹn. There's no crime in trying.
I think so.
Ṣé kò tí màá rí ṣá?
Ó ṣẹ̀ṣẹ̀ máa marry ni. Yeah, tẹ́mi bá ti ready.
Oh, so what are you waiting for?
Láìdé, look at you. Ṣé bí èèyàn ṣe kàn máa ń marry náà nìyẹn? Well, á better kí ó take time ẹ̀ o. Nítorí pé ṣé rí àwọn ọkùnrin wà sí oríṣiríṣi ni wọn o. Ìmí inú wọn ó lè sọ pé ìyàwó òun ti kú. Èmi lè sọ pé àwọn ò tiẹ̀ fẹ́ yàwó rí rárá.
Àmọ́ irọ́ ńlá ló ń pa because wọ́n níyàwó tí wọ́n lé. Wọ́n wá máa tan àwọn obìnrin bí ẹni tó ń tan àbẹ́là. Yeah. Wọ́n ṣe ń jump kúrò lórí obìnrin kan ló ń bọ́ sórí obìnrin mi. Àwọn aláìmọ̀kan mọ̀kan ìyàwó ilé mi, wọ́n máa máa pè wọ́n ní side chick. Láì mọ irú irọ́ bàǹtàbàǹtà tí ọkọ wọn ti pa fáwọn girls yìí.
Ọ̀rọ̀ ló sọ, ọ̀rẹ́ mi. Tíyàwó ilé mi gan mọ̀ pé òkú lòun lójú aráàta. Seriously, ìwọ̀nba ló máa jàjà side chick mọ́ o.
Oh, I tell you.
You are right, but ta ló wá yẹ ká rí bá wí? Ṣé side chick ni? Married women ni or married men?
Gbogbo wọn ló yẹ ká bá wí. Sórí ọmọbìnrin tí ó bá fẹ́ ní ọkọ, ó yẹ kó make findings ẹ̀ kó tó jump into any relationship. Ṣé wàá rà àwọn ìyàwó ilé kí àwọn náà kàn tọ́jú ọkọ wọn débi pé ọkọ wọn gan ò ní ready láti wò ta. Ṣé wàá rà àwọn ọkùnrin wa yìí kàn jẹ́ kí nǹkan tí wọ́n ní kó máa tẹ́ wọn lọ́rùn.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, relationship expert tí ẹ pọ̀ o.
Yes o.
You know what? I have a job for you already.
Really?
Ẹ̀hẹ́n, mo máa gbà ẹ́ gẹ́gẹ́ bí personal private investigator láti ṣe ìwádìí fínífíní lórí new boyfriend mi.
Oh yeah. Kò fowó rọlá tẹ lọ.
Yeah.
Inú mi á dùn láti ṣe nǹkan tó fẹ́.
Okay then.
Láti wákàtí ọ̀wọ̀ yìí, I'm on it. Trust me.
Okay.
So ṣo fẹ́ ṣe for free ni? O ní láti gbowó lọ́wọ́ ẹ̀.
Give me.
You have to pay.
Ó máa sanwó.
Anyway, you all know money is not my problem, and spending it is not my problem.
Yeah. Yeah,
Ibi tí mo fẹ́ ná
Oh, we know that.
yeah.
sí ni mi ò rí. Now I have.
Exclusive to music212.com.
Attitude, attitude, my attitude in the club tonight. Oh my God, let's go. Attitude, attitude, attitude. My attitude in the club tonight. Oh my God, let's go. I get attitude, I know, but positively. I get the attitude to command.
Hey,
Oh, Mr. Kolade!
how are you?
Yeah, good to see you.
Good to see you too. Bisi. Ṣé ọba?
I'm fine.
Ọmọ lọ́jọ́ bí nǹkan.
Ó wà ní ilé, ó ń receive call. Bóyá kẹ́ jókòó ká lè ṣe yín lálejò.
Okay.
Ẹ wo tiẹ̀ dá. Ẹ mọ̀ rìn, àwa náà ti make arrangements bá a ṣe fẹ́ gbéra wa jáde. But ẹ ti dé nsìn, a máa jọ lọ ṣe kí ni? A máa lọ paint town ní blue. But ẹ jẹ́ kí n sáré lọ bá yín pè wá.
Okay, thank you.
Oh, yeah, she's here. Oh, baby.
Honey, as today is your birthday, mo dey wish kó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. And because you're the most beautiful thing in my life, please marry me.
Oh my God. Wow! Say yes, baby. Yes.
The magnitude of my attitude, go academy. In the club everywhere.
Èèyàn burú ṣá. Àbájọ. Ah. Hmm.
Bọ̀dá mi, kí ló ń ṣẹlẹ̀?
Get out of my office! Get out! Jáde lọ́fíìsì mi jọ! Ọjà!
Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀?
Dáadáa fún ẹ, mo ní kó jáde lọ́fíìsì mi. Jáde lọ́fíìsì mi jọ! Gbẹ́ni lọ́mọ yìí ni, èwo mo pè é dá sínú ọ̀rọ̀?
Ẹni ọba fọ̀rọ̀ lọ, èmi ò mọ̀ pàlárò kiri ni.
Hi!
Ẹni tó yẹ kó kì mí lẹ́yìn, mi ò mọ̀ pé ó fẹ̀gún sọ́wọ́.
Mi gbọ́,
Ẹni tó yẹ kó fẹ́ mi lójú, àtà ló fi sẹ́nu.
ó ti ń jáde bọ̀.
Bákan náà, it's even now, bákan náà. Ah.
Ah, baba. Bros. Baba, ẹ kọjọ́ mẹ́ta, ojú yín rèé.
Ẹ má bínú, mi ìrántí yín.
Ẹ ò rántí fèsì wa mọ́. Ẹ remember at all. Baba, àwa rèé.
Rárá mi.
Má padà sẹ́yìn o, tẹ́ bá padà sẹ́yìn, máa bínú, máa fọ́ yín lórí, a lè máa sá lọ.
Ó ti yé yín bẹ́ẹ̀. Ó ti yé.
Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín.
Kò sí èrè.
Nǹkan tẹ́ bá ń fẹ́ máa fún yín, please.
Kò sí.
Ẹ má yẹ kí n
Mo ní kẹ́ tẹ̀lé wa. Ẹ tẹ̀lé wa báyìí.
Ẹ má yẹ kí n sin nǹkan tẹ́ bá fẹ́ jẹ́.
Má pariwo, ṣé ṣó gbọ́?
Ẹ má jẹ́ kí n sin yín.
Ó ṣàyè yín náà. Last time yẹn, bàbá, I was like, ṣó lè jẹ́ yín?
Yes sir. Ẹ jẹ́ kí n gbé mọ́tò mi.
Ẹ̀kọ́ tí ẹ fẹ́ yóò gìrà.
Mo fẹ́ gbé mọ́tò mi.
Ẹ jálẹ̀, ẹ jálẹ̀, wọn mọ́tò nìyẹn.
Ẹ̀kọ́ ṣáà ń ẹ̀gbọ́n.
Ó yẹ yín náà. Ó fọ́nì sí mi gan-an. Ìgbà wo lẹ kúrò?
Ọlọ́run. Owó tó fún wa last ó ti yẹ.
Ìgbà wo lẹ kúrò? Ìgbà wo lẹ kúrò? Ẹ tètè ẹni.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ mo fọlọ́run, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín.
Àní ìgbà wo lẹ kúrò, bàbá?
Ẹ má yẹ kí n tẹ̀lé yín.
Bó ṣe ń lọ ni ẹ ní choice.
Ẹ mọ́tò mi wà níbẹ̀ yẹn.
Ẹ ní òun rè náà, eléyìí fine gan. Àlàyé jálọ jẹ́ jálọ. Ẹ wọlé, ẹ wọlé, ẹ sáré wọbẹ̀, ẹ wọbẹ̀. Ah, ojú yín rè.
Eṣinṣin jẹlẹ́gbò ṣẹ́rí, ṣẹ́rí o, ò ayé.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ já lọ. Ẹ já tètè máa lọ.
Gbẹ́lẹ́ bó bá, gbẹ́lẹ́ bó bá jẹ́ ṣinṣin, ẹ máa sọ̀rọ̀ o.
Mummy, mummy, látàárọ̀ mo ti sọ fún yín pé mo lálàá tí mo fẹ́ sọ fún yín, ẹ dẹ̀ fẹ́ listen sí mi.
Ah, ìwọ ọmọ yìí, sọ fún mi, ṣé Joseph ni ẹ ni? Ẹ àti wípé ṣé o jẹ́ bébì ni? Tí o bá lálàá, àtàlá tí ò dáa, àtàlá tó dáa, èèyàn máa ń pray sí ni. Kò ṣe máa sọ pé o fẹ́ rọ́ àlá fún mi. Ah, ó dáa, mo ti gbọ́, mo ń gbọ́, ẹ máa rálàá yín o.
Mo rí daddy àti ẹ̀yin àtàwa tí àwọn.
Ẹ excuse me, sorry, mo ń bọ̀. Lélẹ̀. Hello? Ah, ẹ káàsán. Yé! Mo gbé. Ok, ẹ ṣé. Mo ń bọ̀ bẹ́ẹ̀ right away. Ẹ ṣé, mo dúpẹ́ sẹ́, mo ń bọ̀ sẹ́nsẹ́n, mo ń bọ̀. Ẹ ṣé gan ni. Hey, hey, hey.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ẹnìkan ló pè mí sìn, wọ́n ń jẹ́ kó yé mi pé àwọn orí mọ́tò dáàdì yín níwájú bá, níwájú beer parlour bá. Hey!
Mummy.
Hey!
Ah, no, kò sí nǹkan tó bad pé mọ́tò daddy wà níwájú beer parlour. Ah, ah, wọ́n lè lọ ṣe meeting pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn, kò bad.
Ó lọ ṣe mítì níwájú bá.
Yes.
Òun sọ fún mi sí pé kò bad bó ṣe mọ́tò dáàdì ẹ̀ ń bẹ́ẹ̀.
Mummy, kò bad.
Ha! Bùnmi, Bùnmi, ṣé kò ṣe pé ìwọ ọmọ yìí ti ń tẹ̀ ìdájọ́ lọ sọ́dọ̀ àwọn girlfriend ẹ̀?
Ewo àyà mi. Uh-uh.
Sọ fún mi. Oh, ó fẹ́ máa gbàbọ̀dẹ̀ fún mi, right? Sọ fún mi, ọmọ bíbí inú mi.
Mummy.
Okay, it's okay, it's okay. Where's my car key?
Ní sùúrù.
My car key!
Mummy, ẹ ní
Calm down.
Get this for me!
sùúrù.
What's that? Okay.
Hello, sir. Bẹ́ẹ̀ni sir o, àti rí wọn o. Wọn kì í máa ń rìn bẹ́ẹ̀, wọn kì í máa ń rìn bẹ́ẹ̀. Okay, sir.
Bùnmi, ta ló ń pè?
Ah, mummy, Pastor Peter ni.
Pastor Peter.
Yeah.
Hey, Ọlọ́run ṣàánú mi, ẹlẹ́dàá mi. Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ jẹ́ n pè ọ̀rẹ́ ẹ̀. Ah! Ah! Hello, Uncle Akànní. Ẹ wo, mi ò rí ọkọ mi o. Mi ò rí ọkọ mi o. Láti bíi 4 days ago tí mo ti sọ fún yín pé nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, mi ò rí o. Wọ́n pè mí pé mọ́tò ẹ̀ wà ní bá, pé èèyàn kan rí ní bá. Immediately mo dẹ̀ gbéra ni mo lọ síbẹ̀. Èmi náà rí mọ́tò ẹ̀ ń bẹ̀ lóòótọ́. Mi ò rí òun fún ara ẹ̀. Ó ti sú mi, mi mọ̀ kan ti fẹ́ ṣe báyìí o. Ah, mi ò lọ police station o. Ẹ wo, gbogbo èrò tèmi ni wípé bóyá ó tẹ̀lé obìnrin lọ ni. Tó bá pẹ́, tó bá yá, bóyá ó máa padà wálé. Àmọ́ nígbà tó kọ́ tá bẹ̀ rí báyìí tí ò wálé, òun ló yẹ gbogbo ẹ̀ sú mi, ló yẹ kí n máa pè yín. Ẹ ṣàánú mi, mọ̀kàn tí fẹ́ ṣe sí báyìí. Ó dáa, mo ti gbọ́. Ọlọ́run á fún yín ṣe. Ọlọ́run á fún yín ṣe, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Mo fọlọ́run bẹ̀ yín o. Ẹ má dá mi dá kínní yìí o. Mo ti gbọ́, ẹ ṣé sá. Ó dàbọ̀, ẹ ṣé. Ah, hey.
Mummy, ẹ ní sùúrù.
Mo ti ní sùúrù. Hey.
Mummy, ẹ fẹ́ ní sùúrù àbí ká lọ wò wọ́n mọ́ṣúárì ni?
Eh? Mọ́ṣúárì, Ọlọ́run ò ní jẹ́. Ẹlẹ́dàá mi kọ́, mi ò ní di opó ọ̀sán gangan. Irú èrò kan lọ́wọ́ lọ́rọ̀ sọ bàbá yìí. Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run ò ní jẹ́ ọkọ tèmi ò ní kúkú òjijì. Kí lẹ mean by that? Ẹ wo, ẹ bí mo ṣe wà yìí, ọpọlọ mi ò tèmi gẹ́tà ara mi mọ́. Ẹ má bá mi sọ anything for náírà, fi mí sílẹ̀. Ṣé ti gbọ́ mi?
Bákan náà, it's even now, bákan náà. Oh, bákan náà.
Kí ló ṣe yín? Ó ti àtìgbà tí ìyàwó yìí ti pè pé àwọn ò rí yín lé, àtìgbà yẹn everybody ti ń wá yín kiri. Ibo lẹ wá wà látìgbà yẹn? Ibo lẹ farapamọ́ sí everybody fi ń dààmú kiri? Ibo lẹ wà?
Mo wà òkè, bá mi pè yí mo fẹ́ wá.
Àárọ̀ tí mo ti dé bí báyìí náà ni mi ò ti rí wọn, àwọn àtàwọn ọmọ. Ó dà pé ẹ̀yin náà lọ wá lọ. Bí a kì í pè wọ́n, bí a kì í pè wọ́n. Torí àyà ti ń jẹ́ mi báyìí pẹ̀lú condition tí mo rí yín yìí o.
Hello, who is this?
Hello.
Kofo. Ah.
You say the sin you committed was so reprehensible. Ó dẹ̀ dá mi lójú pé ìwọ náà mọ̀ pé there must be a sacrifice.
Kòfórọlá, irú ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ẹ́ bẹ́ẹ̀? Kí ni mo ṣe fún ẹ tó tó bẹ́ẹ̀, Kòfórọlá? Ah, ó dẹ̀ wo tọ́lọ́ mọ́ mi lára. Mo jí, mo bá bandage àti plaster lábẹ́ mi. Kòfó, irú kí ni mo ṣe fún ẹ tó fi wá rò pé castration ló yẹ kó ṣe fún mi? Kòfó.
Well, it was just a minor surgery. It is called surgical castration. Wọ́n ṣe fún ẹ láti remove testicles ẹ ni. Ìyẹn túmọ̀ sí wípé you have been castrated. Oh well, mo tún fẹ́ kó mọ̀ wípé ìyàwó àti àwọn ọmọ ẹ méjèèjì wọ́n wà lọ́dọ̀ mi. So má wàhálà rẹ̀ púpọ̀, they are fine. Really? Wo, young man, gbé owó mi tí o fi irọ́ ẹ̀tàn tí o fi gbà ní ọwọ́ mi, kò gbé wá pàdé mi ní T junction. Tí o bá fẹ́ rí ìyàwó àti ọmọ ẹ láàyè, tó bá wá ń wùn ẹ́ kó gbé ọlọ́pàá sẹ́yìn. Wọn kì í sọ fọ́mọdé kó má dẹ̀tẹ̀ o, tó bá ti lè dánú gbógbé. I'm giving you 48 hours.
No, Kòfó, Kòfó, Kòfó. Hello, hello. Ah, ah, ẹ Ọlọ́run o.
Bọ̀dá mi, kí ló ṣe yín?
Ọlọ́run, kí ni mo ṣe yìí, Ọlọ́run o? Ah, ah, Kòfórọlá, ìwọ Ọlọ́run.
Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ọlọ́run o, ah, Olúwa o, Olúwa ṣàánú mi, ṣàánú àwọn ọmọ mi. Ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú. Yé yé, mo kú o. Yé yé, ah, mo gbé, mo kú, mo dáràn. Ah, ẹ jọ̀ọ́, ta ni ibo la wà yìí?
Èwo ní kí n kọ́kọ́ dáhùn ní gbogbo question tó béèrè lọ́wọ́ mi ń sìn ẹ́? Ta ni mí? Ibo la wà yìí? Okay, well, anyway, number 000 Ojú Ọlọ́mọ Òtó Street, off Ojú Ẹ̀jẹ̀ Road, Ojú Àánú ti 40 Kàlókù Junction.
Yéé, ó pè wọ ẹjọ́, ṣé ní gbogbo àdírẹ́sì tẹ̀sán sílẹ̀ pátápátá kò sí tí mo gbọ́ rí inú ẹjọ́. Ẹ wò, ẹ wò, ó dà, ìlú wo gangan la wà yìí? Ọkọ, ẹjọ́, ẹ sọ fún mi, ẹ̀yin bá mi sọ̀rọ̀.
Ikú lèrè ẹ̀ṣẹ̀ táwọn. Agbede méjì ayé àtọ̀run city. Bẹ́ẹ̀ ni, ọ̀nà ọ̀run state.
Ah!
Bẹ́ẹ̀ ni. Yálà ya bàbá ẹ̀. Gbogbo generation ẹ̀ pátápátá wọ́n máa parun.
Ah! Jésù, ẹjọ, ẹjọ, Ọlọ́run ní jẹ́ ẹjọ, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹjọ, nítorí Ọlọ́run, èmi àtàwọn ọmọ mi innocent ni wá, àmọ́ kankan ṣẹ̀rí. Mo fi gbogbo nǹkan tẹ nífẹ̀ẹ́ sí jùlọ nílé ayé yín bẹ́ẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Ṣó yá wèrè ni? Ah, ṣó ń wáìnì wa ni? Wọ́n sọ fún ẹ, o bèrè àdírẹ́sì sìn, wọ́n sọ fún ẹ pé Ojú Àánú ti 40 Kàlókù Junction ló wà. So wa tún ní God àti máa sọ fún wa ká fojú àánú wò yín. Wà tún fẹ́ kọ́ pa yín sínsìn ni.
Rárá sà, rárá sà.
Àlàyé, ìyá ẹ̀ ti pè o.
Dá anybody lóhùn.
Ìyá láyà ẹ ok, pó ti yára pa wọ́n dànù.
Jésù.
Kọ́ládé, mo ti pe fóònù ẹ pa. Ìyàwó àtàwọn ọmọ ẹ ti wà worried. Níbo ló wà? What?
Ó ti castrate ẹ. Eh? Oh my God. Damn it. Kọ́ládé, calm down. Calm down. Ó mọ nǹkan tí mo lérò pa máa ṣe báyìí. Bá a ṣe máa raise owó ẹ̀ fún tó máa lè fìyàwó àtọmọ ẹ sílẹ̀, òun ni kò jẹ́ ká wá. Ẹ gbogbo etí ìwọ bá rí, má worry, ìwọ máa kó bọ̀ lọ́dọ̀ mi. Àmọ́ bá a ṣe máa sáré ta máa wúwo ẹ̀ fún. Then, máa ní láti inform ọlọ́pàá. Ìwọ má worry, I will take care of things. Má worry, má worry. Ọmọ yìí máa burú o. Hey. Hey.
I remember when the sun used to be so bright, but all of a sudden it's like they turned off the light. Ó rán mi níṣẹ́, ó tún dènà dè mí ó wà. Mo bá ìtàn náà ó padà fi jó mi. I used to think that life is sweet, I used to be so glad. Ni mo ṣe rí májìyà tó ń ké tí mo yá lọ́fà.
Kọ́ládé, ṣe sọ pé àdírẹ́sì ibi tó fún ẹ ni?
Ìgbà tí mi ò kì í ṣe ọmọ kékeré, ibi iná lójú ẹ̀ fún mi.
Oh, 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 májìyà ó wá. Ẹni bá fọ̀rọ̀ lọ, èmi ò mọ̀ pàlárò kiri ni. Ẹni tó yẹ kó kì mí lẹ́yìn, mi ò mọ̀ pé ó fẹ̀gún sọ́wọ́. Ẹni tó yẹ kó fẹ́ mi lójú, àtà ló fi sẹ́nu.
Ọ̀nà ń pè mí, ọ̀nà ń pè mí. Ẹ ló kò fowó rẹ la.
Àyà gbọ́n, Ògúngbè náà gbọ́n. Sórí bí àyà àti ẹ ṣe ń tiro ni Ògúngbè tèmi gan bẹ̀rẹ̀. Ṣé bí mo sọ fún ẹ, mo ní mi ò fẹ́ rí ọlọ́pàá, àmọ́ ó kọ̀, ó ṣe tinú ẹ̀.
Rárá rárá, mi ò gbọ́, mi ò ṣe tinú mi. Ọlọ́pàá kọ́ ni wọ́n, àwọn ọ̀rẹ́ mi ni.
Ṣé o rò pé mi gọ̀ bíi tiẹ̀ ni? Wrong move, you know, wrong move. So location changed until further notice.
No, no, kò fọ́.
Shut up! Gbẹ́nu òṣìṣàn kò rí báwo. Àti wọ́ àtọ̀rẹ́ ẹ̀ àtàwọn ọlọ́pàá tẹ̀ ń kóra yín kiri. Màá text address sí ẹ̀ ń sìn, wàá wá gbé òkú ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Kò get the fuck kúrò lórí fóònù mi.
Kò fọ́, wait.
Kí ló sọ? Kọ́ládé, kí ló sọ? Kí ló sọ?
Mo ti dáràn. Ayé mi ti bàjẹ́.
No, relax, relax.
Mo ti dáràn.
Kí ló sọ?
Leave me alone. Ó ní Ọlọ́run máa text address kí wọ́n gbókù family mi, ìyàwó mi àtàwọn ọmọ mi. Ó ní òun máa text address. Mo sọ fún ẹ pé kó ó ní kí n máa kọ́ ọlọ́pàá wá. Ó ní wàá kọ́ ọlọ́pàá tẹ́lẹ̀ mi.
No, Kọ́ládé, I was only trying to help.
No, no, no. You are not trying to help me. You just destroy my life.
Bó o lè ṣe alone. Ẹ ní láti stress ara yín. Ìjọba ti wà involved, so ẹ relax, we'll get them. Mélòó mélòó làwọn eléyìí.
Àbí kò fẹ́ dáa fún ìjọba ni? Ṣáyé ìjọba fẹ́ bàjẹ́ ni? Kí ló mo ẹ má tẹ̀lé mi mọ́.
Kọ́ládé, relax. Kọ́ládé, you can't do it alone. O ò lè dá ṣe.
Why? Why tí mi ṣe lè dá ṣe? Kálẹ̀ mi nìkan mo dá wá, màá ti rí ìyàwó mi àtàwọn ọmọ mi gbà.
It's a lie, Kọ́ládé, ò lè dá ṣe.
Ẹ máa ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ ṣeun.
Wo ṣe o. Kọ́ládé, o lè dá ṣe. You can't do it. Okay, you know what to do. No, relax, relax, relax.
Mi ò lè lọ bò.
No, it's okay, it's okay, it's okay, it's okay, it's okay.
Mi ò lè lọ bò. Mi ò lè lọ bò. Mi ò lè lọ bò. Akọni kò pè mí, kò fọwọ́ pè mí láti ìjẹta, kò pè mí.
Láti ìjẹta. But ọtí tí òun náà wá mú kọ́ ni solution sí nǹkan tó wà nílẹ̀ yìí. Òun mọtí òun láti jẹta kò pa ẹ́, èyí òun ò rí sùn. Má jẹ́ kí kíní lọ sọ ẹ́ di wèrè, ọ̀rẹ́ mi.
I am scared. Ẹ̀rù ń bà mí kí nǹkan tí mo ń rò má lọ ṣẹlẹ̀. Ẹ̀rù ń bà mí kí Kófò má lọ ṣàbúrú sí ìyàwó mi àtàwọn ọmọ mi.
Àbúrò ò ní ṣe wọ́n lágbára Ọlọ́run. You just have to be optimistic, please.
Optimistic.
Yes.
Optimistic. How? How can I be? How can I be Èèyàn tó yẹ pé bí mo ṣe ń gbà bí ibòmí ló ń bá yọ, mi mọ bí tó máa bá yọ sí mi next. You asking me to be optimistic? How can I be? It's my wife and my children.
Kọ́ládé, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, Kọ́ládé.
Oh.
Káwọ àwọn. Just calm down. Ilé ìkọ́ni solution.
I am calm. Just, I am calm. Kòfó.
Hello, Kọ́ládé.
Kòfó.
Tí o bá tún bá mi dán òṣì tí o dánwò pẹ̀lú mi ní ìjẹta yẹn, mo máa jọ ẹ́ lójú.
Má jọ mi lójú, mi ò ní ṣe mistake bẹ́ẹ̀ mọ́.
Mo máa text address kan sí ẹ láìpẹ́ yìí.
Yes, ma.
Kó bá mi ń bẹ̀ in the next 2 hours.
Yeah.
Kò dẹ̀ gbé owó mi dání fún mi.
2 hours, máa gbọ́ yẹn wá in 2 hours. Kòfó, jọ Kòfó, Kòfó.
Kí ló sọ? Kọ́ládé, kí ló sọ?
Fi mí lẹ̀.
Mo ní pé kí ni.
Fi mí lẹ̀ sẹ́ ah.
Sorry, sorry.
Thank you, Lord. Thank you. Thank you. O ti address ibo ládùúgbò.
Oh, good. O ti send address.
Ṣé o ya wèrè? Mo ní kó fi mí lẹ̀. Ah, ibo ládùúgbò ilé address ẹ.
Address wo ló ń send?
Akànní, you are my friend. I know you are doing all this because of me, or you thought you are helping me. Níbi tọ́rọ̀ dídú yìí, mo fọlọ́ ń bẹ̀, má dà sí mọ́ jọ.
Kọ́ládé, kí n má dá sọ̀rọ̀ tó kún èmi àti ẹ mọ́.
Sórí ẹ̀ dàrú ni ọ̀rọ̀ tó kan èmi àti àbọ̀rọ̀ mi, mo ní kó má dà sí nǹkan mọ́.
Kọ́ládé.
Àkànní, má dá sọ̀rọ̀ ẹ mọ́. I break this bottle and I will kill you now. Má dá sọ̀rọ̀ ẹ mọ́. Má dá, mo ní kó má dá sí mọ́, má dá sí mọ́, má dá sí mọ́ sẹ́, má dá sí mọ́ sẹ́.
Kémi má dá sọ̀rọ̀ tó
Mo ní kó má dá sí mọ́.
It's okay, it's okay. Mi ò ní dá sí mọ́. Ṣebí nǹkan tó fẹ́ ni kí n má dá sí mọ́. Mi ò ní dá sí mọ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Àwa ọba wọn èèrà tí ò lọ́mọ lórí àdẹ̀dẹ̀ ẹ̀ bá ṣe irú ẹ̀.
Wà G4.
G2.
Kí ni ìtumọ̀ abidi olówe tó pa ń sìn?
Ó yẹ kó ti yí ẹ. Àwa ò kidnap èèyàn rí kó lọ láàyè, ó dé wọ̀.
Confam. Ọlọ́run, confam. Ṣé ìwọ ò mọ̀ wípé ọ̀lẹ̀lẹ̀ tó wọnú ẹ̀kọ́ lọ̀rọ̀ tiwọn? Ọlọ́run, gbogbo nǹkan kí nǹkan tí odó bá ti dé kò tún rọrùn mọ́.
Ah, mo gbé ìwọ Ọlọ́run àánú, ibo lójú ẹ wà? Wá ṣàánú fẹ́mi àtàwọn ọmọ mi.
O ọmọbìnrin yóò kí gbọ́ràn o. Ìgbà mélòó ni mo ti sọ fún ẹ pé kò yẹ pariwo àánú, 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 àánú bíbá ẹ? Ṣé bíbá ìjọ orí òkè tí wọ́n ti ń tọrọ fún àánú àbí? Òkè ó fẹ́ kí n pa iṣẹ́ ọjọ́ kú àbí?
Rárá sà, rárá sà, rárá sà, rárá, rárá.
G2 alpha, sáwọn wèrè yìí jẹun.
Wojú lẹ kó wọ ẹnu ọkọ náà, ìkọ̀kan ni wọn ò jẹun. Ká tiẹ̀ sọ pé àwọn ọmọ ò ní appetite tí wọn lè jẹun, ṣe bó yẹ kóun persuade wọn ẹ̀ nà kán lè jẹun, àbí sọ́n fẹ́ kú sí wa lọ́rùn ni?
Kò sí problem, wọ́n lè láìka àti gbàwẹ̀ ẹ̀kún tara wọn ẹ̀.
Ṣe bó yẹ kó.
Wo bí madam, ó jẹ́ jẹun nísìnyí tó ṣì wà láàyè, tó bá kú tó lè má ronjẹ rà lọ́nà rú o.
Ah!
Wàá lọ làálẹ̀ ni o.
Ọ̀run mi ti bá wọ ẹjọ́.
Wàá gbà yìí.
Ẹjọ́, ẹjọ́ bá ẹjọ́.
Ẹ̀yin guys, ẹ ṣé gan. Mo really appreciate yín o. Thank you very very much. Iṣẹ́ lẹ ṣe.
Yeye, ẹ wá ẹ fọpẹ́lẹ̀ for now. Ẹ mọ nǹkan, mo ní suggestion kan. Ṣẹlẹ̀ àwọn people yìí, ẹ wá, ẹ jẹ́ ká waste àwọn shit yìí dànù o, torí pé kí ni tí wọ́n bá pẹ́ lórí mi, eṣikéṣi máa ṣe kí ni, ó máa bà lé ní o. Ẹ dẹ̀ mọ̀ pé ó ń pẹ́lẹ̀, ó ń dọṣẹ́ ní o.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, mo fọlọ́run bá bẹ̀ yín.
Madam, ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí?
Ó lè má ì tí yé yín, àmọ́ ẹ calm down, kẹ́ fi ara balẹ̀, ó máa tó yé yín láìpẹ́. Bàbá yín ló jèso àjàrà tí eyín fi ń kan gbogbo yín.
Èso àjàrà. Èso àjàrà. Ah, madam, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fi Ọlọ́run ọba tẹ́ ń ṣe bẹ̀ yìí, ẹ má bẹ ẹ̀ṣẹ̀ Kọ́ládé wò lára èmi àtàwọn ọmọ mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣíjú àánú wò wá.
Again? Na this kind thing dey pain me. Ṣe dúró, mo ní kò yé dárúkọ àánú. Okay, o fẹ́ kí n pa iṣẹ́ ọjọ́ ọjọ́ kú àbí? Kò sí problem, ikú lè rí ẹ̀ṣẹ̀.
No, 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 no.
Ṣé ti gbọ́? Ẹ calm down. Gbogbo ẹ̀ náà ló máa níyànjú.
Ah, ẹ jọ̀ọ́ wá.
Bákan náà, it's evil now.
Ola, I'm begging you. Just leave my family out of this. Mo fọlọ́run bẹ̀ ẹ́, mo mọ̀ pé èèyàn dáadáa ni ẹ́. I know your heart is full of love. Please.
Shut up! Kò gbé gbogbo ẹnu ẹ, kò gbé gbogbo ẹnu ẹ dànù. Oh, my heart is full of love. Really? Ṣé wọ́n ti gbàgbé ni pé side by side báyìí ni hate and love tó ń gbé nínú same heart ni? And what you ask for is what you get. O ti pé ṣoṣo, o dẹ̀ ti rí ṣoṣo.
Ah, àǹtí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba tẹ́ ń sìn, mo fi bẹ̀ yín. Ẹ ṣe ti ara Kọ́ládé kẹ́ fi sin Ọlọ́run ọba. Ẹ fa Kọ́ládé sí kóòtù Ọlọ́run ọba.
Yes.
Jọ̀ọ́.
Court Ọlọ́run. Èmi ò ní ìdí ìdájọ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ Kọ́ládé. Nígbà tí ìdájọ́ wà lọ́wọ́ èmi kò fò. Mo lè fa ẹlòmíì lọ́lọ́run lọ́wọ́ o, àmọ́ kò kì í ṣe Kọ́ládé. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ pé nǹkan tí ò yí ẹ, ó máa tó yí ẹ. Ọkọ ẹ, I wasted 2 solid years of my life lórí ọmọ àlè.
You're
not serious. How can you do that? Stop it.
Do you know I'm a vampire?
Ó jọ bẹ́ẹ̀ náà. Tòrò ti fẹ́ jẹ mí tán. Oh my God. Babe.
Yes.
When are we getting married?
Soon.
Soon. How soon, Joe?
Very soon. But that depends on you.
How?
Mo fẹ́ kó kọ́kọ́ lóyún fún mi náà, then we can get married.
No. So, mo ní láti kọ́kọ́ lóyún fún ẹ ká tó ṣègbéyàwó.
Actually, nǹkan tí màmí ń fẹ́ nìyẹn.
Oh. Why your mom now? Babe, this should be our decision, not your mother's.
O ní láti understand, please.
I'm trying to, but mi ò cope pẹ̀lú ẹ̀. So tí n bá lóyún ọdún kìíní, ọdún kejì, we are not getting married.
Why are you worrying yourself over nothing? Babe, kí ló ń dára ẹ láàmú? See, I love you more than anything in the world. You meant the whole world to me. I love you.
Aww.
You just need to trust me. Wá, ta ló sọ fún ẹ pé tí mi àti ẹ bá agree sí pé ká ṣe bẹ́ẹ̀, máa kàn ẹ́ láàárín oṣù kan nínú oyún?
Mm. Okay then, let's get to work.
I need the milk.
I love you.
Baby, I love you.
I love you too, babe.
Why?
What?
I can see myself in your eyes.
Oh, babe, I love you too.
I love you, babe.
Hey, sweetie.
Hey, babe. How are you?
I'm fine.
So, kí ni nǹkan tó ló fẹ́ sọ fún mi tó lè wait?
Ìròyìn ayọ̀ ni mo ní fún ẹ.
Okay.
Àmọ́ wàá kọ́kọ́ sọ nǹkan tó fẹ́ jẹ fún mi náà. Kí n lọ sínú kitchen yẹn, kí n lọ dáná fún ẹ.
Oh no. Ìròyìn ayọ̀ yẹn gangan ni kò sọ fún mi. Mo ṣọ́ọ̀pù máa yó mi.
Are you sure?
Yes, I'm very sure.
I'm pregnant.
You're what?
Mo ti lóyún.
Oh, Ọ̀rọ̀ tó ń sọ ò yé mi. Are you joking? Are you kidding? Are you?
Mi ò joke. Mo ti lóyún.
Ó ṣe máa lóyún sìn. Nísìnyí kọ́ ló yẹ kó lóyún. Kó time yìí ò wà appropriate fún ẹ láti lóyún. Why?
Kò wà appropriate. But you said I.
I know what I said. But time yìí gangan ni, this is not the right time. See, babe, a máa ní láti terminate ẹni o. We have to abort the baby.
Kì í ṣẹ́ oyún inú mi?
No, ká ṣẹ́ oyún. Àwọn méjèèjì la jọ wà ní together. Jẹ́ ká ṣẹ́ ń sìn ná. Àti need ẹ̀ ń sìn.
I'm sorry. Mi ò lè ṣẹ́ oyún inú mi.
What are you sorry about? Time yóò wà appropriate. Come on now.
Wow. Wow. Well, Kọ́ládé, mi ò force ẹ kò gba oyún inú mi. Tó bá wùn ẹ́, kò gbà. Tó bá wùn ẹ́, kò má gbà. You don't want this. I want this. But just have it at the back of your mind that I am keeping this baby.
Oh no, you ta ni wàá pè ní bàbá ẹ?
Ta ni màá pè ní bàbá ẹ? Ìwọ má worry.
See, listen, listen. Mo mọ̀ pé gíní ẹ̀ ṣọ́ọ̀kẹ́ bá ṣe ń sọ yìí. Tó ọkàn ẹ̀ bá ti settle, then àwa sọ, a lè keep ẹ, please.
Kọ́ládé, you're joking.
Bákan náà, it's even now. Bákan náà.
Yes, baby.
I am thinking.
What?
Tó bá máa gbà mí láàyè, ó máa wù mí ká ṣe wedding wa in 2 months time. Since ẹ pé ṣùgbọ́n máa wà around.
Are you serious?
Of course I am serious.
Uh-uh.
This is what I want. I want to spend the rest of my life with you.
Babe, let me tell you something. Tó o bá fẹ́ tí marry mi nsìn, mo máa understand o, but I don't know. As I'm married, like, are you sure you want this now?
Of course. This is exactly what I want. To spend the rest of my life with you.
Oh, I'm happy.
Mo sure pé kó tó di 2 months and everything máa ti wà alright. O rántí ọ̀rọ̀ iṣẹ́ mi tí mo sọ fún ẹ náà? Ọ̀rẹ́ mi ti promise pé òun á ṣe nǹkan kan fún mi tó máa jẹ́ kí ẹsẹ̀ mi lélẹ̀ dáadáa.
Yeah.
So in 2 months yẹn, okay, a ti wà ní Mr. and Mrs.
But babe, ọ̀rẹ́ ẹ̀ tó ń sọ yẹn, tó bá lọ disappoint ẹ ńkọ́?
Oh no, don't even go there. Kò lè ṣe bẹ́ẹ̀ fún mi now. Bó ṣe wáyé, mo ti ràn án lọ so many times. Mi dẹ̀ tí béèrè ìrànlọ́wọ́ ẹ̀ rí. Ó dẹ̀ ti promise pé ó máa ṣe fún mi, so kò lè ṣe bẹ́ẹ̀ fún mi now, no. Don't be pessimistic.
Sweetie, it's not about being pessimistic. Torí pé èèyàn ti ràn èèyàn lọ́wọ́ rí kò mean pé ẹni yẹn máa ràn lọ́wọ́ padà o. I have a suggestion.
Okay.
Ó ṣe jẹ́ kí èmi sort ẹ̀.
Sort in what way exactly?
Èmi àtàbúrò mi ní inheritance wà. Owó yẹn dẹ̀ pọ̀ díẹ̀. So èmi rò pé bóyá kí fún ẹnu ẹ̀ kò fi ṣe business fún ẹ̀ kò fi.
No, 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 please, no. No. Ah. O lè ṣe bẹ́ẹ̀ náà. Irú ọkùnrin wo ló fẹ́ kí n jẹ́ lójú àbúrò ẹ̀? Màá gba owó lọ́wọ́ ẹ̀ láti set ara mi up. No, no, no. Ah.
Sweetie, I don't, mi ò ní láti involve àbúrò mi.
No, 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 now. Don't even go there, please.
Mo lè sọ fún pé mi náà ní ìdòwò fún ara mi.
Kò fowó kò matter. Èmi responsibility mi ni as a man to take care of you, take care of us.
I know, but you can't do that now. So tó bá gba owó tèmi ń sìn tó lò, ó máa better ju owó ọ̀rẹ́ ẹ̀kọ́ tó ti rí. And ṣo dẹ̀ mọ̀ pé àwọn èèyàn rí kó tó ṣe eré kékeré kan fún yẹn, wọ́n ti máa ṣèrègùn. There won't be ìrègùn nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ṣé mi lèmi fẹ́ ṣèrègùn lé ẹ lórí ni? Ọkọ mi ṣáà ni ẹ́. Tówó ìbádẹ́ wọlé, àjọ máa ná ni. Àjọ máa jẹ àǹfààní ẹ̀ náà ni. So baby, you need to understand. Let me sort you.
This is.
Sweetheart, ó ní láti understand pé nǹkan tí mo ṣe yìí náà fún àǹfààní àwa méjèèjì ni. You know I love you. Tó bá gbowó tèmi tó lò ó better ju owó ọ̀rẹ́ kan tó ò tiẹ̀ tí mọ̀ bóyá ó fẹ́ wá gan. I love you so much and I'll do anything for you.
And I love you more than life itself.
Oh, sweetie.
I love you.
I love you, ma. I love you. I love you.
Ó lóun ti ń pe aago ẹ̀ látàárọ̀ pé ò pick calls òun. Ó lóun dẹ̀ ní important issues láti discuss pẹ̀lú ẹ̀. Ó dẹ̀ jọ pick calls ẹ̀, please.
Ṣé bẹ́ẹ̀ mi ni mo ní fóònù? Èmi dẹ̀ ló ń pè tí mi ò gbé call. Ṣo fẹ́ gbọ́? Àtàná ló ti ń pe fóònù mi. Mi ò dẹ̀ gbé, mi ò dẹ̀ ní gbé.
Anyways, wọ́n ló mọ̀.
Um, Ṣùbọ́mi máa dé lọ́la. So next week I'm traveling to Lagos.
Eh. Ìgbà ló máa dé?
I don't know, but I'll take care of things from there.
Alright, just take care of yourself when you get there.
I will.
Yeah, èmi fẹ́ lọ get shawarma. Do you care for?
No.
You?
Mi ò jẹ́.
Okay. See you guys soon.
Okay. Wá, kí ni problem Láìdé pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀mí àti Kọ́ládé náà? Kí ni problem ẹ̀? Kí ló kàn bẹ́ẹ̀?
Kò fọ́, má get ara ẹ worked up lórí ọ̀rọ̀ Láìdé. Mo ṣáà mọ̀ pé bó ṣe máa ń ṣe nìyẹn.
What do you want?
Baby, we need to talk.
Baby? Jọ̀ọ́ Láìdé, kí ló dé tó gba bọ̀bọ́ ìláyè nulẹ̀ mi?
Yeah, I tried to stop him, but he forced himself in.
You know what? I want you out of my house right now. I mean this minute.
Koforola, please, just spare me a few minutes to talk to you. If afterwards, oh, but I like it one verse, or then you can tell me to go and I'll leave.
And what makes you think I'm interested?
Ọ̀rọ̀ owó gan-an ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ. Babe, wo sórí bọ̀bọ̀ ẹ̀ kò ní ọ̀rọ̀ gidi kankan lẹ́nu láti sọ. You said you don't have anything to do with her and her baby. So why are you here?
Just spare me a few minutes to talk to you. Please.
Few minutes. Okay.
Oh, dẹ̀ jẹ́ ká kúrò níbí, jẹ́ ká excuse wọn náà.
Koforola, I am sure you don't know that I love you very much. Kofo, I am sorry about the whole thing. Now I just realized that I wasn't even thinking straight. Kofo, ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé all my life, mo máa ń ro health facility wa ń bí. Mo ti wá pinnu lọ́kàn mi pé whenever I'm going to have my child, my first child, at least ó máa jẹ́ pé wọ́n máa bí sí ìlú òyìnbó, anywhere developed world. So, reason tí mi ṣe fẹ́ kí o tí lóyún sí ni pé mo rò pé ó yẹ ká bímọ síbẹ̀ bí mo ṣe plan. But mo ṣe wá rí pé ṣé nǹkan ṣe mí ni? Tí mi ò bá tí ní access láti lọ, tí mi ò bá ní visa, ṣé bí wọ́n ní? Kí ló tí mi ò allow ẹ kó máa lọ? So after I spoke with mom, then she made me realize how stupid I was to have. I'm sorry. I love you. I love you. I am so sorry. I want a baby. I'm sorry.
Okay. Just please stop.
Baby, I love you. I want our baby. Please forgive me.
I love you too.
I'm sorry.
It's okay.
You're my big sister. And àwọn méjèèjì á pé mẹ́ta lọ́wọ́ àwọn parents wa. Ní ìtó túmọ̀ sí wípé kò yẹ ká máa fi nǹkan kan pamọ́ fúnra wa. Ó yẹ kémi àti ẹ̀ka jẹ́ five and six tó jẹ́ pé kò sí nǹkan kan tá à ní mọ̀ ń para wa.
Kí ló dé tó ń sọ gbogbo eléyìí? I'm not hiding anything from you. Kí ló ṣẹlẹ̀?
Kofo, you got pregnant and you used some harmful drug to get rid of it. Kofo, why?
Oh, I didn't use any drug.
Kofo, you did.
Mo ní mi ò lo oògùn kankan.
But why tó ń parọ́ now?
Ṣé bọ́dọ̀ mi ni kùn wà? Ṣé tí mo bá yó mi ò ní mọ̀ ni?
Kofo, why?
Mo sọ fún yín pé mi ò lo oògùn kankan láti. I don't know. You know what? Let's just stop talking about this.
Kòfó. O ní láti bínú sí sister ẹ̀. Òun lè má ní àgbékalẹ̀. Ṣorí lóòótọ́, nígbà tí èmi pẹ̀lú ẹ̀ Táwa bá ẹ ní Abuja lọ́jọ́sí.
Ṣe rí níbi tí adé dúró yìí, mo ní láti jẹ́ kí ẹ understand nǹkan tó ń ṣẹlẹ̀ presently. Ṣe rí ẹ̀gbọ́n yín, wọ́n lo oògùn láti fi ṣe oyún. Oògùn tí wọ́n dẹ̀ lò yìí, ó ti kó bá nǹkan tó pọ̀ láàgọ́ ara wọn.
Oògùn?
Wípé Kòfowórọlá lo oògùn láti fi ba oyún jẹ́. Jọ gbà mí, what was she thinking? Ẹ wo, ẹ ti ẹjọ́ náà, ẹ jẹ́ ká gbé yẹn sí ẹ̀gbẹ́. Ẹ jọ̀ọ́, because látìgbà tá a ti dé kò la ojú rárá. Ẹ jọ̀ọ́, ṣó máa wà okay?
Wíwà òkè yàn kì í ṣe problem. I'm sorry to say this, láti lè save life wọn àti evacuate womb wọn.
Evacuate?
Jesus Christ. Wípé so Kòfowórọlá ò lè bímọ mọ́ láyé.
Ẹ̀gbọ́n yóò lè bímọ mọ́ because oògùn tí wọ́n lò yóò ti bà nǹkan tó pọ̀ jẹ́ lára wọn.
Okay, yeah, lóòótọ́ ni mo lóyún. Ẹni tí mo dẹ̀ lóyún fún lòun ò gbà. But I was ready to take care of my baby, yeah. Ó kàn tún padà wá, ó lóyún, òun ti ready láti take responsibility.
Baby, I love you. I want our baby. Please forgive me.
And babe.
Yeah.
Kí ló dé tó ní kí n wá bá ẹ lótẹ́ẹ̀l? Kí ló ṣẹlẹ̀ sílé ẹ̀?
Oh, that. Mo ní very important meeting ní 6 p.m. So, mi fẹ́ wà lólè before and after the meeting. So, mo ní kí n invite ìyàwó mi pẹ̀lú ọmọ mi. So I can have both of you here.
Anyway, that's a good one though.
Yeah. Baby, mo ní ọ̀rọ̀ kan tó wà very important tí a ń láti sọ.
Shoot.
But mo ní láti make àwọn calls kan náà.
Okay.
Màá wọlé padà sí, so I lè discuss.
Okay.
I love you, girl. Mímọ́.
Okay. I love you, love you, love you, love you. I love you. Ah. Ah, ah. Kọ́ládé! Ah, bó ló lọ báyìí? Ah! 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 Please help me. Yeah. Ah! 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 Oh, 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 baby, baby, please. Oh, Kọ́ládé. Oh, oh, ah, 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 please help me. Oh my God, oh my God.
Kofo, it's okay.
Kofo, Wait.
Please, it's okay.
I know you very well. Gbọ́ mi, gbọ́ mi dáadáa. Mo mọ̀ nínú ọkàn mi pé ò lè ṣe.
It's okay.
Ah, wáyé kí ló fẹ́ ṣe fún?
It's okay.
Ṣó ti yé sìn? Ṣùgbọ́n gbọ́ mi, dókítà yẹn sọ títí ẹ̀ ní. Òun kọ́ ni Ọlọ́run, má gbàgbé yẹn. Ọlọ́run ló ní final say.
It's okay. Kofo, it's okay. Please now. Sorry.
Okay.
Kofo, it's okay. Sorry.
Kọ́ládé ti báyé mi jẹ́.
Yéè! Kọ́ládé, wo ojú mi kó sọ fún mi pé nǹkan tí àǹtí sọ irọ́ ni.
Òótọ́ ni o, but it was a mistake.
Oh my God, Kọ́ládé, you're heartless. So, ó sọ fún mi wípé Ó lọ sí Abuja fún business trip. Ó ló fẹ́ lọ 2 months, 2 months ẹ̀ di 6 months. Ìyẹn ni wípé nǹkan tó ń ṣe l'Abuja lélẹ́yìí.
Èṣù ló lómi.
Kọ́ládé.
Èṣù ló lómi.
Why?
Èṣù ló lómi, kò fọ́, jọ, jọ, jọ.
Oh, ẹ má worry, àbọ̀ abálọ̀rọ̀ títí ẹ ṣọ́ ti gbọ́ àti ẹjọ́, ẹ ṣàánú fún wa, ẹjọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Innocent làwọn ọmọ tẹ́ ẹ wò yìí, ẹrù tó náà bá mọ́ wa lára.
Innocent? My baby was innocent too. Kí Kọ́ládé tó pa ọmọ ọmọ mi nínú. Ó pa ọmọ ọmọ mi nínú, ó tún sí àwọn tó kù tó yẹ kí n bí mọ́rùn. And you want me to forgive you? You have lost the right for my forgiveness.
Please, please, èmi náà, ó ti pa èmi náà halfway.
Kọ́ládé, halfway ò tó. Mo fẹ́ kémi àti ẹjọ́ wà bákan náà ni. Àjọ máa wà bákan náà ni. O ò ní ní traces kankan nínú ilé ayé yìí.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀.
Please.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ṣètò ẹ jọ̀ọ́. Ẹ dákẹ́, ẹ dákẹ́, mo ní.
G1, 2, 3, 4. Ẹ̀yin G's. Ẹ ṣé, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Owó mi dà?
Ẹ ṣe, ẹ ṣe.
Sórí owó yìí ò ṣe problem mi. Ẹ gbà. Ṣe rí owó yẹn? It's for you G's. Ṣé wá rí àwọn kìíní? Mi ò fẹ́ rí wọn sójú.
Ah, ẹ jẹ́ ọmọ lọ ní, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ẹ
Kófó, kófó.
Ẹ ṣe.
Oh, mama, make I activate now. Ah, kófó. Kófó.
Ikú ẹ̀ ò jẹ́ nǹkan.
Ah! Ah!
Èmi àti ẹ ti wà bákan náà sí.
Ah!
O ò jẹ́ kí n ná ọmọ láyé. Èyí tí mo fẹ́ bí o ti pa. Tó a ti wà bákan náà báyìí.
Ah! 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 Ayé mi o, mo ṣe ra mi o, mo ṣe ra mi o. I am finished. Ah! Ayé mi ti bàjẹ́. Ah! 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 Mo ti ṣera mi o. Gbogbo nǹkan tí mo ní rè. Ah! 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 I am done. I am finished. Mi ò pé lọ́kùnrin mọ́. Mo ti fọwọ́ ayé, mo ti fọwọ́ ara mi báyé mi jẹ́, mo ti báyé ara mi jẹ́ o. Ah! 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 Bídèmí o, Bídèmí o, Bùnmi, Bùnmi, èyí mo fẹ́ o, èyí mo fẹ́ o, èmi ni o, èmi ni mo pa yìí o, èmi ni mo pa wọ́n. Ah!
Ẹni a bá fọ̀rọ̀ lọ, èmi ò mọ̀ pàlárò kiri ni.
Ẹ má bínú ọlọ́pàá, nǹkan tí ò tí yé mi ni wípé ṣé bí ọ̀daràn ni àwọn anti-robbery squad máa ń lọ mú wáyé tí ẹ wá kó bọn kó gbogbo ẹ tẹ wá wá bá obìnrin kó fọ́, ṣé bí ẹni tí ìjọba wá invite kì í ṣe pé ẹ máa kó gbogbo eléyìí káàkiri náà?
Mr. Man, a sọ fún yín pa wá invite anybody. Ẹnu iṣẹ́ wa la wà. A béèrè èèyàn, ìyàwó yín dẹ̀ ti mú ọ́fíìsà lọ sókè. So kí lè wọ́n bá yín bá mi fà?
Ẹ má bínú, pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ sí, ṣé ẹ fẹ́ sọ fún mi wípé níṣe ni ẹ wá arrest Kòfó ni àbí?
Mr. Tayo.
Yes, my name is Tayo.
Ṣé o mọ̀ pé nítorí tiẹ̀ kọ́ la ṣe wá síbí? Ẹni ta torí ẹ̀ wá síbí, ọ́fíìsà ti lọ sókè, ó ti lọ mú wá. So farabalẹ̀, kó calm down, kó dẹ̀ jẹ́ ká ṣiṣẹ́ wa. Let's do our job, please.
Hey. Ah.
Ẹ lè take it easy. Ẹ pariwo move, move, move.
Lady, respect yourself.
Kòfó.
Kí ló ṣẹlẹ̀?
Kòfó, what happened now? Talk to me.
Ẹ jọ̀ọ́, má bínú, mi ò understand o. Kòfó, kí ló dé?
Arábìnrin Kòfó, you are under arrest.
Kòfó náwó. Kòfó, kí ló ṣẹlẹ̀?
Kòfó, talk now. But what is all this?
Kòfó.
Move.
Sorry. Mo ti expect wọn ti pẹ́. Mo due for arrest yìí.
Ah. But Kòfó, kí ló ṣẹlẹ̀ now? What is the meaning of this?
Woman, woman, please respect yourself.
Are you high on something?
Why?
Ṣé o mẹ́ni tó ń bá sọ̀rọ̀ ni?
Hey, hey, hey. Ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀. Ṣùbọ́mi, Ṣùbọ́mi, ó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú ọlọ́pàá. Move. Ah! Ṣùbọ́mi.
Bọ́mọ̀ lè fún lọ́wọ́ ìnà Kòfó.
Gbogbo ẹ̀ ti jẹ́ káwọn ọlọ́pàá ṣe àwọn náà first. A máa máa béèrè nǹkan tó padà ṣẹlẹ̀ ní ṣọfẹ́ ọlọ́pàá já ni. Òun fúnra sọ pé òun ti due fún arrest rẹ̀ sọ pé.
It's even now, bákan náà. Oh, bákan náà. Ó ṣe rẹ́gí bákan náà, bákan náà. Oh, ẹṣinṣin jẹlẹ́gbò ṣẹ́rí, ṣẹ́rí o, oh ayé. Bẹ́lẹ̀ bó bá, bẹ́lẹ̀ bó bá jẹ́ ṣinṣin, ẹ máa sọ̀rọ̀ o. Ah. Ẹ máa sọ̀rọ̀ o. Èmi ni, èmi ni. Do you know who I am? Mo lówó, mo nípò. Àǹtí ara, ara, ara aṣọ ẹ̀. Òní la rí, kò sẹ́ni tó mọ̀la o. Ah, ìgbéraga ni ìgbéra ṣánlẹ̀ o, alákàdá. Ẹ rántí pé ohun tá a bá ṣe lónìí ń padà wá bọ́dọ̀ ọ̀la, rọra ṣe o. Ilé ayé asán, asán, wákàtí òkú tó tún dá sílẹ̀ o. Whatever you sow is what you will reap. Ó lè gbin kókó kókó káwùsà. Àṣẹ ní kẹ̀ṣẹ̀ rere torí ọ̀la.